Ọlọ́pàá ti kó 50 nínú àwọn tí wọ́n dáná sun ọjà Iléepo lẹ́kọ̀ọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ 50 nínú àwọn jàǹdùkú tí wọ́n dáná sun ṣọ́ọ̀bù àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá nínú ọjà Iléepo tó wà lágbègbè Òkè Odò níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó. Lásìkò táwọn agbófinró wá síbẹ̀ láti mú kí ohun gbogbo padà bọ̀ sípò ni wọ́n tún rí inú ibì kan tí wọ́n ń tọ́jú òbítíbitì oògùn olóró sí, tí wọ́n sì ń ṣe káràkátà nínú ọjà náà. Àwọn 50 afurasí yìí ni wọ́n sọ pé wọ́n lọ́wọ́ nínú rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ nínú ọjà náà lálẹ́ Ọjọ́rú, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀, níbi tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Ìjà tí wọ́n jà títí di àárọ̀ Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ló bẹ̀rẹ̀ nígbà tí ọkùnrin kan láti apá àríwá orílẹ̀-èdè yìí ta tẹ́tẹ́ tó sì jẹ. Àmọ́ nígbà tó dé ṣọ́ọ̀bù tó ti ta tẹ́tẹ́ yìí láti gba owó ẹ̀, wọn kò fún ní iye owó tó jẹ pé. Èyí ni wọ́n ló bí èdè àìyedè tó já wàhálà sílẹ̀ tí wọ́n fi dáná sun ọjà. Gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin ṣe sọ, ó ní lọ́jọ́bọ̀ ọjọ́ 7 oṣù.